Ṣẹ́jú àáyá àná ti ṣe bí ẹ̀rìn ti fúnra ti fúnra torí kú ń bá mọ́rin ọmọ òfúnra ní kamanu ní kìnnà nà mánì ní kanu mọ́ ní kanu ní nà mánú ní gánà. Ikú má pa mí jìnnà rere lọ́jọ́ tó bá rìn má ṣe bá mi lé ewu ẹyẹ ewu àdán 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 ẹyẹ ewu ẹyẹ ewu. Ikú bá mọ ní ẹ máa fúnra. Ẹ fúnra o, ẹ fúnra, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra. Torí ikú tí ó pani ń bẹ lábẹ́ aṣọ ẹni, ikú tí ó pani ń bá ní sùn, ń bá ní jí. Bí ikú lé ò pani tòde kò lè pani. Àdán.
You're welcome, ma.
Yeah. I'm looking for Honorable Akinyemi.
Just a sec. Ẹ jọ̀ọ́ ma, ṣé wọ́n mọ̀ pé ń bọ̀?
Yeah.
And kí lorúkọ yín?
Sharon.
Alright, ẹ jọ̀ọ́ bá mi jókòó síbẹ̀. Thank you. Hello, sir.
Hello?
Someone is here to see you, sir.
Kí ló ti porúkọ ẹ̀?
Sharon.
Sharon, yes. Please let her come in.
Right away, sir. Madam, ẹ jọ̀ọ́, wọ́n wà ní room 106.
Thank you.
Yes, ma'am.
Sharon.
Yeah, hold on. I'm looking for Honorable Akinyemi, right?
Yes.
Okay.
What? Why you touching me? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What now?
Lady, I'm really sorry. I'm just trying to do Okay, I'm really sorry.
What's all this?
She's clear.
Right. Sorry, please.
Kí ló kí lè now?
Hold on, I'm coming. Oh, thank you, Oshe. Yeah, my baby. Babe. Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni òṣà ìní ṣẹlẹ̀? Ah, àwọn ajá tó gbé síta kọ́ ni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ ara yìí, wọ́n tọ́ mú tẹ̀ dìtẹ̀ gbogbo ẹ̀. Ah, ó kù díẹ̀ kí nǹkan fọwọ́ fa ọmú mi jáde lórí pé kí ni, torí pé mo fẹ́ wá rí ẹ.
Sharon.
What?
Má bínú. Ẹjọ́ mi ni, kò ń ṣẹjọ́ tiwọn. Èmi ló yẹ kí n ti ṣàlàyé fún wọn pé ò ń bọ̀. Ká lè avoid gbogbo embarrassment ṣó ti yẹ. I'm very, very, very sorry.
Ṣé bó ṣe máa bẹ̀ mí náà ni?
Má bínú, ṣó ti gbọ́.
Better.
Okay. Ṣé o feel pé èmi náà deserve apology?
I'm sorry.
Yes! Ṣé o rí, first time tí mo ti pàdé ẹ ni mo ti mọ̀ pé ọmọ gidi ni ẹ. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ nǹkan kan wípé never judge a book by its cover. Ìwọ kọ́kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé ọmọ gidi ni ẹ ni mo ṣe determine lọ́kàn ara mi pé I, honourable, must have this lady all to myself. Hmm?
Really?
My baby.
Wait, wait. Wait, I need to use the restroom. Come in.
Restroom.
Yeah.
My honourable. Èmi ti sọ stand mi fún wọn. Mi lérò pé ó yẹ ká tún ṣì máa drag ọ̀rọ̀ yìí back and forth. Torí ẹ mọ̀ pé mo kájú òṣùwọ̀n lẹ ṣe fi mí jẹ majority leader náà.
Òní ni kò ní di ọ̀la.
Ọjọ́ tá a bá bí ewúrẹ́ ló ń dìde rù. Ọjọ́ tí a bá bí àgùntàn ló ń dìde rù. Gbogbo ọ̀rọ̀ mi lónìí kò di àṣẹ. Tó bá ti ń mú ọ̀run alákejì ni kò ti mú omi alẹ́ òní.
Baby. Baby. Hurry up, I'm waiting. Zaddy's waiting.
Oh, baby. So fast. Kí n sáré wọ restroom sí, kí n padà dé ló ti bọ́ gbogbo ilé tó ti bọ́ gbogbo ẹ̀ sílẹ̀.
Sharon.
Yes.
Nǹkan tí mo ń rí lára ẹ kò lè jẹ́ káṣọ dúró lára mi.
Really?
You are responsible. Ọmọ gidi ni ẹ náà. Ó yàtọ̀ sí àwọn ọmọ tó wà ń gbòòrò. You are not like them. You know, there's something so unique and different about you. Ah, tó bá rántí first time tèmi àti ẹjọ́ pàdé. Tó bá mọ bó ṣe ń ṣe mí lọ́jọ́ yẹn, bí kémi àti ẹjọ́ ṣe nǹkan nu mọ́tò ni. I'm telling you, gbogbo ara mi kàn ń gbọ̀n ni. But tí wàá rí nísìnyí tá tí wàá rí opportunity, babe, I can't wait.
Are you sure you're ready for this?
Ah, Over ready dey worry me o.
O strong. Méjì ò kí n tó èmi o. Mẹ́ta báyìí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Tó bá jọ̀wọ́ 10 ló fẹ́ ṣe, baby, I'm ready. Hey, baby. Ṣé ẹ̀yin ló ti fẹ́ ká ti bẹ̀rẹ̀ ní àbí báwo?
Tó bá ti fẹ́.
Ah,
It's obvious.
kò ní ti gbogbo eléyìí.
Ṣé ìwọ ló ní? Just drink it up. It's yours. Yeah, baby. Yeah. Àbí.
Mo fẹ́ kí n mú tán.
Ìwọ ló ní now.
Kí n mú tán.
It's your drink. Ní láti wà active. Good.
Mo fẹ́ kí n mú sí.
Yeah.
Ah, baby. Baby, baby, baby.
Oh my God.
Lájúra lọ tìjàkadì kọ́. Látọjọ́ tewúrẹ́ ti bímọ lọ́mọ ewúrẹ́ ti rìn.
Baby.
Látọjọ́ tàgùntàn ti bímọ lọ́mọ àgùntàn ti rìn.
Báwo ni? Báwo ni?
Fine, sir.
Sure.
Thank you, sir.
So yeah. David, kí kan nu yín arrange bẹ́ẹ̀ ṣe máa bá mi lọ drop baby mi, okay?
No, no, no. A ti sọ nílé lẹ́ẹ̀kan. Mo dẹ̀ ti sọ fún ẹ pé cab tó máa gbé mi ti wà ń ta. Yeah.
Okay, tó bá jẹ́ bó ṣe fẹ́ náà nìyẹn, kò sí wàhálà, okay?
And tí bá ti ṣe tán bí tí mò ń lọ yẹn, I'm coming back. I'm all yours today.
Are you for real?
Yeah.
Yeah, but makes sense, go.
My baby. All right, now after you.
All right.
My baby.
Lájúra lọ tìjàkadì kọ́.
Ah.
Látọjọ́ tewúrẹ́ ti bímọ lọ́mọ ewúrẹ́ ti rìn. Látọjọ́ tàgùntàn ti bímọ lọ́mọ àgùntàn ti rìn. Àjùyìn lọ, àjùyìn lọ.
Yeah, báwo ni? Ah, nígbà wo?
Fine, sir.
Ẹ èmi gan ti.
À ń pọ́mọdé, à ń pàgbàlagbà, à ń pọkùnrin, à ń pobìnrin.
Sir. Sir. Are you okay, sir? Sir. Yeah. Sir. Sir. Yeah. Manager. Manager.
Ẹnu ẹnu la fi ń pèkúrọ́ ojú ọ̀nà.
Mo mọ̀ pé ẹ máa ti gbọ́, àbí ṣé ẹ tí ì gbọ́ ni? Mo sọ fún yín, mo ní ẹnikẹ́ni tó bá ti mú fọ́tò ẹ̀ wá báyìí mi, ó máa jẹ ilẹ̀ ni. Well, the ball is in your court. Balance tèmi ló kù. Mo ti ṣiṣẹ́ tèmi. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀pá tí àwọn tí ẹ máa ń kó wá bí tí wọ́n fi ń jẹ ilẹ̀, ó sì wà lọ́wọ́ mi o. Tí ojú bá wá yẹjú, kí òun má yẹ̀.
Ẹ rí ilé ayé yín lóde. Ẹ rí ilé ayé yín. Ah! Ṣé rí ilé ayé yín báyìí? Òkúta tí ò mọ̀lé yín kọ̀ sílẹ̀, òun ló wá di pàtàkì igunlé. Ah! I'm so disappointed. Project tá ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́. Ìwọ, àtìgbà mo ti gbé project yìí fún ẹ.
Queen ma, mo gbìyànjú agbára mi ma.
You are a fool. Ọ̀dẹ̀ ni ẹ́. Ìyá wa, torí ta bá sọ ń sìn, ẹ máa jà fún rights. Èmi mo kọ́kọ́ dé, èmi ni mo mọ̀ jù, kò lè mọ̀ jù mí lọ. Jọ, ìgbà wo mo ti gbé project yìí fún ẹ?
Queen, kẹ́tẹ̀ máa wo, mo try best mi.
Shut your mouth! Gbé ẹnu ẹ dákẹ́! Tó bá wù mí mo lè ní kó wọlé lọ́yẹ̀. Tó bá wù mí mo lè ní kó sùn kó má jí mọ́. Sorry for yourself. Iṣẹ́ kí la gbé fún yín? Ọmọ kéré tí ò tí 40, ẹ pàtì. Tí mo bá gbọ́mọ 60 years old lẹ́yìn lọ́wọ́. Ah! Ẹ má lò tọdún 5 kẹ́ tó lè pa. Iṣẹ́ kí ló kọ yín gan? Kí lè mọ̀ ọ́ ṣe gan? Tell me.
Sorry, ma.
Oh, sorry ma. Ó yé mi. Ọmọ alálùbáríkà, ọmọ tó kọ́ níṣẹ́ tó mọṣẹ́. Jọ bá mi ṣàlàyé fún àwọn ọ̀dẹ̀ àgbàyà àríṣẹ́ má ṣe bó o ṣe achieve simple project yìí, bá mi sọ fún wọn. Nísinsìnyí. Fools.
Ó ṣe ṣẹlẹ̀ ni pé tablet kan wà lọ́wọ́ mi. Tablet yìí, tó bá ti wọnú system èèyàn within 3 hours, ẹni ẹ gbọ́dọ̀ jẹlẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe. So ìgbà tí mo rí pé guy yìí ti fọ́ fún mi, mo book appointment pẹ̀lú ẹ̀. Tablet yìí ni mo fi sínú drink ẹ̀, òun ló gbé jẹ tó fi tàtẹ́rù nípa. Tẹ́ bá fẹ́ lo tablet yìí, 3 hours, within that time frame, ẹ gbọ́dọ̀ mọ gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe láti kúrò ńbẹ̀ yẹn kọ́ka má lọ fó. Meanwhile, gbogbo footage yẹn ni mo ti fún èèyàn kan lówó kó bá mi clear everything. Wọn ò lè traces at all.
Possible kò rí traces. Ọmọ tó lọ́gbọ́n nìyẹn tó mọ nǹkan tó ń ṣe. Má bọ̀ ń bí. Ení ni kò ní dọ̀là. Gbogbo wa la mọ nǹkan tó wà lọ́wọ́ mi. Ẹ dẹ̀ mọ nǹkan tí mo fi ń ṣe. Ó wá tán fún yín léni o. Torí láti wákàtí yìí lọ, ọ̀pá yìí, mo máa mú ilé àdán lọ́wọ́. Yes, bẹ́ẹ̀ ni mo sọ. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ní gbogbo ọjọ́ kọjọ́ tí mi ò bá ti sí nílé, tó bá ti mú ọ̀pá yìí dání, gbogbo agbára àti àṣẹ ọwọ́ àdán ló wà. Gbogbo ohun tó bá sọ fún yín, ó di àṣẹ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. Àdán, gbà. Láti wákàtí yìí, àṣẹ ti wà lọ́wọ́ ẹ̀.
What's the meaning of all this? What is it? Ah, mi ò lè máa ṣerú fún àwọn kan nínú association táwa yìí o. I can't anymore. Irú nonsense wo leléyìí? Ah, kí ló dé? I am a certified engineer, just like every other person in this association. So why do you pé màmá ṣerú fún àwọn kan? Within the space of 3 months, mo mélòó tí mo ti lọ nínú association yìí now? Over ₦500,000 torí nǹkan tó fẹ́ ṣe. Now tell me, where is Gbolagade? Where is he? He's nowhere to be found.
Madam, ẹ má yẹ kí n fẹ́ yín nìkan sílẹ̀ kí ẹ máa sọ̀rọ̀, ẹ yẹ kí n support yín. Gbọ́lágadé tẹ̀ ń sọ yìí, ah, èmi ti rí one on one. After our conversation, man yóò serious. Gbogbo nǹkan tó ń sọ, ó kò tẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan mi ò understand. He's not ready. Now tí success kìíní ìbá dé sí, ìwọ ló máa gbé gẹ̀gẹ̀ tó máa ṣe báyìí, tó máa ṣe báyìí, bẹ́ẹ̀ ni pé ìwọ ló ṣe everything. Mi ò understand.
Ah, okay. Inú mi dùn. Now mo ti really understand ibi tí problem yẹn ti wà.
Mo understand yín o, but ẹ̀yin fúnra yín mọ kíní kan nínú association or any organization tó bá wà báyìí, kò bá jẹ́ pé gbogbo àwọn members tó wà ń bẹ̀ jẹ́ 2 billion, a máa ní àwọn èèyàn nínú èèyàn, a máa important jura wa lọ. Mo mọ̀ kí nǹkan kan ti ń ṣẹlẹ̀ láàárín yín, òun náà ni mo ṣe pe ẹ̀yin méjèèjì pé ó kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tiẹ̀ tó di wípé a máa pe gbogbo exco tó kù. You see, èmi náà rí gbogbo nǹkan tí Gbọ́lágadé ṣe, èmi náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú association yìí, but the only thing tó wà ń bẹ̀ ni wípé a máa ní meeting after meeting, so meeting before meeting ní eléyìí tí.
Who is this person? Ta ni máa yé? Mi ò rí máa yé rí náà. Who is there? Queen Mother! Queen Mother! Queen Mother! Queen Mother. Sorry.
Kí ló mú ẹ̀yìn bọ̀?
Ìgbà tí mo jí lójú oorun, mo gbọ́ sound like ilẹ̀kùn ṣí, so mo bọ́ta. Orí mi dìde, so I don't know when I don't know it's you, ma. I'm so sorry.
Àdán.
Ma.
You need to be vigilant. Mo ti sọ fún ẹ rí. Tó bá rìn, jẹ́ kí gbogbo ojú ẹ máa bẹ́ẹ̀ rìn. Ah. Ṣọ́ra o, kí awọ ẹ má bàa fi ẹ̀jẹ̀ wẹ̀. Ah. Ó yìnbọn fún mi. Ẹni tó bá yìnbọn fún mi, ó máa dẹni àgbégbìn ni. Àmọ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni ẹ.
Máa sọ nǹkan tó máa ṣe fún ẹ. Ó dẹ̀ ń láti ṣe ní kíákíá.
Yes, ma.
Láàárín ọjọ́ 3.
Yes, ma.
Tó o bá ṣe, wọ́n á gbọ́ta ẹ̀sìn ni o. Wàá ra gálọ̀nù epo kan, wàá fi wẹ̀ ní hòhò tí wọ́n da ẹ sáyé. Wàá wá ra akọ adìyẹ ẹyọ kan, wàá pa á, wàá wá tú ẹ̀jẹ̀ ẹ̀ sára. Kò ṣe ní kíákíá, bí bẹ́ẹ̀ kọ́.
Yes, ma.
Fọ́tò yìí, òun ni iṣẹ́ tí mo wá gbé fún ẹ. Ẹni yẹn ṣe kókó fún ẹ kó rí ọmọkùnrin yẹn láti kúrò lórí èpè yìí. Àti pé ọmọ gidi tó jẹ́ àti ọmọ tó mọṣẹ́. Mo fún ẹ lọ́sẹ̀ kan láti fi ṣe project yìí. Owó tó pọ̀ ló wà lórí project yìí o. Ó dẹ̀ ní láti jẹ́ owó mi. Gbogbo àwọn details tó kù nípa ẹ̀, màá send ẹ̀ sí ẹ. Nǹkan tí mo wá rí ẹ fún nìyẹn.
Yes, boss.
Any problem?
No, boss.
Are you sure?
Yes, ma.
Okay. Get the job done.
Right, ma.
Àdán, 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 ẹyẹ ewu, ẹyẹ ewu. Ikú bá mọ ní ẹ máa fura.
Mo ti ń bọ̀. Ah, ẹ káàárọ̀.
Àlàáfíà fónílé yìí o.
Àlàáfíà fẹ́yìn náà o.
Ẹ rọra mà.
Àkójúmọ́ náà.
Yes ma. Ṣàlàáfíà làbá yín?
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ rọra mà.
Sister Lara, àwọn ọmọ yín ńkọ́?
Wọ́n wà mà.
Olúwa ṣe o. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé ẹ bínú pé ẹ rí wa ṣá?
Ah, rárá, ìgbà tẹ́tẹ́ ti pè mí pé ẹ wà ládùúgbò wa ni mo mọ̀ pé possibility wà kẹ́ débí.
Rárá, a gbọ́dọ̀ má débi.
Bẹ́ẹ̀ni.
Àwọn daddy wa náà kọ́?
Àwọn náà wà ní wọ́n múra bíṣẹ́ lọ́wọ́.
Bóyá kẹ́ bá wa pè wọ́n ká jọ sáré gbàdúrà ká tó máa lọ.
Kò sí wàhálà, ẹ jókòó náà.
Ẹ Ẹ ṣé mà.
Ẹ jókòó, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ wọn. Sweetheart. Sweetheart. Àti lálejò.
Àlejò báwo, láti bo ni?
Mo ń se oúnjẹ lọ́wọ́ ni pé kí n ṣe prepare fún yín kẹ́ tó lọ. Ní bá rí tán kanlẹ̀kùn tán wọlé. Àwọn Sister Jọkẹ́ àti Sister Lara.
Láti bo làwọn yẹn ti wá?
Sister Lara church àti Sister Jọkẹ́.
Bọ́láńlé, láàárọ̀ kùtùkùtù yìí, look at the time. Tó tún invite àwọn èèyàn láti wá sínú ilé láàárọ̀, tó dẹ̀ mọ̀ pé mò ń jáde lọ.
Èmi báwo? Wọ́n pè mí ní wọ́n náà wà ní area wa pé ah, ó possible káwọn yọjú sí wọn. Mo ní ah, kò sí wàhálà, wà nílé kọ́ máa bọ́n ṣe dé nìyẹn. Mo tẹ̀ sí ní kán jókòó pé ẹ nípa yọjú sí wọn kọ́ yẹ kí n pè é.
Ọmọ tí wàá ṣe ń sìn, lọ bá wọn. Jẹ́ kí wọ́n mọ̀ wípé mi ò sí nílé. Jẹ́ kó mọ̀ pé àwọn ní time yẹn láàárọ̀, ìwọ ló mọ ọgbọ́n tó máa fi fà wọ́n jáde sísàlẹ̀ tó máa fi lọ́ǹtì wọn. Ìyẹn ni kò lọ ṣe ń sìn.
Bí a lè ṣe bẹ́ẹ̀ fún wọn, ó máa dàbí ẹni wípé àfojúpa wọn rẹ̀ ni. Kó dànà àwọn, ẹ yọjú sí wọn, ẹ kò dẹ̀ kí wọn, ẹ dẹ̀ máa bá ti yín lọ.
Ṣé ìtàn máa wá dìlé mi láàárọ̀ ẹ̀dá? Tó bá bẹ̀rẹ̀ àdúrà ń bẹ̀ yẹn ń sìn, Olúwo ní tètè kúrò bọ̀rọ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má jẹ́ pé wá yọjú sí wọn. Ẹ má bọ̀.
Bọ́lá.
Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Okay.
Kí wàá ní jíjẹ, kí ni mímu báyìí, kí ni kí n fún yín?
Ah, ẹ má ṣe yọnu. Àdúrà la kàn wá gbà mí báyìí, ẹ má ṣe yọnu.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, ẹ rọra sà.
Ẹ rọra jàre. Ah, báwo ni?
Ẹ rọra sà. Dáadáa ni Yes, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, ẹ ló tọ́jọ́ mẹ́ta tẹ́ rí mi níbẹ̀.
Ah, àbí.
Ọbẹ̀ ní iṣẹ́ ni lọ́tùn lósì.
Ah, òun náà la ṣe.
Arákùnrin, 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 ẹ̀mí Ọlọ́run ni wípé kó yẹra fún ayé, kó dẹ̀ wà ní ìgbélé fún ọjọ́ díẹ̀. Ìmọ̀ta, ìmọ̀ ẹni bí, ìmọ̀ òkùnkùn kò ní ṣe lé ẹ lórí.
Àmín Jésù.
Àlàáfíà fún yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa máa sọ agbára ẹ̀ dọ̀tun. Ẹ ní ìdí nǹkan jíjẹ, right? Ẹ ti ń dààmú látẹ̀kàn. Baby, make sure kó entertain wọn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n bá fẹ́.
Wọ́n tẹ̀ náà wọn ò jẹun, bóyá ó dà pé wọ́n ń gbàwẹ̀.
No, wọ́n máa jẹun, wọ́n máa jẹun, wọ́n máa wọ́n ní láti jẹun. Hello, ẹ má bínú, èmi níbi tí mò ń lọ. Ẹ jẹ́ kí n.
Sà, ṣé rí iṣẹ́ tó jáde nísìn? Ẹ̀yin gangan gan ló jáde sí sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè wà ní ìgbélé fún bíi ọjọ́ 7? Kẹ́ẹ̀kan wà ní àyíká ilé Ọlọ́run, kẹ́ ẹ farapamọ́ síbẹ̀ fún bíi ọjọ́ 7.
Àwọn dà pé mix up wà níbí kan. Ohun tí mò ń rí ni, baby.
Yes, babe.
O understand nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó dàbí pé ìwọ ni wọ́n fẹ́ sọ, kì í ṣe èmi. Èmi báwo àyíká ilé Ọlọ́run, Ọlọ́run gan mọṣẹ́ tí mò ń ṣe. Màá wà láyìíká fọ́jọ́ 7.
Sweetheart, babe, ẹ̀yin náà ń bá wí.
Bíi ti báwo?
Nígbà tó fẹ́ sọ̀rọ̀ pé kẹ́ wà ní ìgbélé fún ọjọ́ 7, ẹ̀yin náà kọ ẹnu sí wọn tó fi sàásì.
So automatically o ti mọ nǹkan tó fẹ́ sọ kó tó wá pè mí nínú room pé kí wọ́n wà nígbélé ọjọ́ 7. Ìgbà tí wọ́n ti wá mọ̀ bẹ́yẹn, mọ nǹkan tó lè ṣe. Ẹ má bínú, Sister Jọkẹ́, ẹ pẹ̀lẹ́. Like I said, Ọlọ́run á máa sọ agbára yín di ọ̀tun.
Jésù.
Èmi busy gan o, Ọlọ́run mọṣẹ́ mi o. Ẹ̀yin ẹ máa gbàdúrà, gbogbo ohun tẹ́ ẹ bá ń bọ́ Ọlọ́run sọ, á máa mọ́ mi. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ need owó láti fi ṣe ìpèsè àbáwọn one or two things, then I will give it to you. Ẹ jọ, òun á handle ẹ̀, òun lè bá mi wà ní ìgbélé 15, 17, 21 days. Òun á bá mi ṣe ẹ́.
Sà, fún àǹfààní ara yín náà dẹ̀ ni gbogbo eléyìí tá à ń sọ yìí sà.
Fún àǹfààní gbogbo wa ni, tí nǹkan bá ṣe mí, ṣé kò ní kàn yín?
À nǹkan tí ẹ̀ ní ṣe yín sà.
Fún àǹfààní ara wa ni, baby, later jàre. Ẹ ṣé gan o.
Thank you.
Ẹ bá wa bá wọn sọ.
Ṣé ti rí ìgbélé ọjọ́ 7 tẹ́ sọ yẹn, èmi rò pé lè possible o. Àmọ́ mọ́ àwa bí mo máa ṣe bá wọn sọ, èyí tó bá lè ṣe ń bẹ̀ wọ́n á ṣe. Pẹ̀lẹ́. Àmín Jésù, àmín. Kí lè wá fẹ́ jẹ́ ń sìn? Ẹ jẹ́ fún yín bó ti jẹ́ mímú kẹ́ mú.
Ah, rárá, àwọn gan ti fẹ́ máa lọ. Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà, ẹ ṣé o, ẹ ṣé gan o. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ẹ ṣé gan o, a tún máa rí yín o. Ọlọ́run á máa gbàdúrà wa o.
Àmín Jésù, àmín.
Hello? Mo ti wà níwájú bẹ̀rẹ̀. Ẹ trust me. Okay. Okay, Queen Mother.
Kọ́lá mọ́ kìlọ̀ fámọ́ rẹ̀ o. Kọ́lá mọ́ kìlọ̀ fámọ́ rẹ̀ o. Torí iná ń jó, torí iná ń jó, torí iná ń jó, ó yẹ kó kiri ó sá. Torí iná ń jó, torí iná ń jó, torí iná ń jó, ó yẹ kó kiri ó sá. Ẹ máa fojú data o. Ó, ẹ máa fojú data o. Torí bàtà tí kéré tó kì í ṣọ̀rẹ́ ojú. Àjùra wa lọ, àjùra wa lọ, àjùra wa lọ, tìjàkadì kọ́. Àgbẹ̀tì là ń gbégi eléra. Ilé táwa bá ti wọ̀ wọ́n sọkún.
Welcome, madam.
Ilé táwa bá ti wọ̀ wọ́n pariwo ọ̀fọ̀ níbẹ̀ ni. Àwa ń rìn tí májèlé tí májèlé ní. Mo lájúra wa lọ tìjàkadì kọ́. Látọjọ́ tewúrẹ́ ti bímọ lọ́mọ ewúrẹ́ ti ń rìn.
Bádéjọ, ojú ò ní tiẹ̀.
Àmín.
Owó ò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Wàá máa rí jẹ, wàá máa rí mu.
Àmín.
Wàá máa rí ná.
Àmín.
Wàá máa rí lò. Wàá máa rí ṣe.
Rírí ṣe ẹ ò ní dúró, wá máa rí ṣe. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ fẹ́ sọ? Kọ́lọ́kọ́lọ́.
Ẹ méje méje.
Kọ́lọ́kọ́lọ́.
Méje méje.
Kọ́lọ̀ tó wà láàrin ẹ̀, kọ́lọ̀ wo?
Rainbow.
Rainbow.
Sórí àwọn tory company, àwọn ni mo fẹ́ bá ní deal kan lórí contract. Mo wá wò wípé ẹ bá mojú ògùn ló ń pa obìnrin rè. Jọ, mo ní ìdí support ẹnì kan bá mi dé ọ̀dọ̀ wọn.
Kó o dúró bí guarantor fún mi, kó lè gbéṣẹ́ ẹ̀ fún mi, torí ẹ̀ mo ṣe pè é.
Èmi ò mọ̀ pé torí ìyẹn ni. Ẹ bá ti sọ fún mi, mo lè sọ fún yín lórí fóònù náà. Máa pè wọ́n lórí fóònù, kò ní nídìí pé pè mí wá síbí.
Àpọ́nlé lára ń fẹ́, ara ò fábùkù.
Ọ̀dà, ṣe fẹ́ mọ nǹkan kan? Okay, if that be the case, yẹn ò ń ṣe problem. Ẹ mọ̀ pé the other project wọ́n award síta, èmi náà gbé fún. Èmi ni mo ṣe. The biggest one tí wọ́n èyí ṣe ever, èmi ni mo ṣe.
Mo wà wí ẹ̀.
Aha. Gbogbo nǹkan tí agbára ẹ bá lè gbé, òun ni kó lọ gbé wá fún mi.
Má place order. No, má place order, èmi ni máa sanwó. Èmi ni máa sanwó, mo sọ fún ẹ.
Ẹ̀yin lẹ fẹ́ sanwó àbí?
Èmi ni máa sanwó.
Ẹ̀yin lẹ fẹ́ sanwó. Ó dà tó bá. Ẹ jọ̀ọ́, what is going on? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Oh, you know what? You know what? You know what? Jọ̀ọ́, name it. Anything tó bá fẹ́, mo ready láti fún ẹ.
Keep quiet.
Please, jọ̀ọ́, jọ̀ọ́, bàbá. Ah, o ti fọwọ́ síbẹ̀, o ti fọwọ́ síbẹ̀, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò wojú yín o, mi ò wojú yín o, mi ò wojú yín, mi ò wojú yín o, mo kàn ní mọ́lẹ̀ ni o, mi ò wojú yín o, mi ò sí bẹ́ẹ̀ o, mi ò sí bẹ́ẹ̀, mi ò wojú yín, mi ò wojú yín, mo kàn ní mọ́lẹ̀ ni, mi ò wojú yín o, mi ò wojú yín o, mi ò wojú yín o, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí o, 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 yéé, yéé, yéé. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé mi, ẹ gbé mi.
Stop there! Stay where you are! Drop your weapon! Drop your weapon! Oh, gbọ́ mi, drop it! Ah! Better, better.
Officers, ẹ ṣe gíga, ẹ wo, ó ti pààyàn sínú ilé yẹn, ó ti pààyàn síbẹ̀ yẹn. Ah!
Officers,
Ti pààyàn.
Ah! Ọlọ́run, ọ̀gá, mi ò mọ̀ pé wọ́n ṣe ibi tó fẹ́ ṣe rèé.
Èmi náà mọ̀, mi mọ̀, ó ti pààyàn síbẹ̀ o.
Ah! Ayọ̀ nínú òtẹ́.
Ẹ̀jẹ̀ pọ̀.
So mo ní àwọn èèyàn lára dọ̀dọ̀ wọn gan.
Iná ni mo ṣe ní kí wọ́n bá ẹ.
Ẹ máa pè kan nínú wọn so tí ó máa lè yanjú nǹkan tí à ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ tí ẹ jẹ́ kí n pè kán sí náà.
Àní wàá máa rí ṣe o, orírí ṣe ẹ ò ní dúró, wàá máa rí.
Kọ̀lọ̀kọ̀lọ̀ kọlọ, mi ò tí ì pè, mo ní mo máa pè é ni o.
Ṣé mo ti mú fóònù dání?
Ìgbà tí mo á mú fóònù dání ńkọ́?
Ó mọ̀ ẹ́.
Ó dà, ẹ jẹ́ kí kúkú fi lẹ̀
Irọ́, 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 mi ò sá, mi ò kọ́ ní mọ́.
Sorry sir, mo wá lẹ́ẹ̀kan, mo wá bi yín pé kí lẹ fẹ́. Ẹ sọ pé kí n ṣe bọ́ọ̀lù. Mo sọ mo rí pé ti ní àlejò, mo wá ní kí padà wá bá yín pé kí ni kí n mú wá sir.
Ó lákèésí ẹ tó ṣẹlẹ̀ pé lásìkò
Sọ tẹ́ ń sọ ni pé láti ìgbà tẹ́ ti jókòó bí látẹ̀kan, ẹ tí ì béèrè nǹkan tẹ́ fẹ́ mu.
Nígbà tá yóò ṣe mí ní tí mo torí ẹ̀ fẹ́ pé ẹ̀ àti ìyànjú ẹ̀, ìwọ gan ò tí ì dé kí wọ́n máa mú nǹkan, orí mi ti yí nìyẹn.
Ah, kò lè tó yẹn náà.
Wo bó tẹ́ ẹ bá ti ní tó bá tutù, ẹ lọ kó wá síbí, tí n bá lè mú tán máa kó lọ, máa sanwó ẹ̀ fún yín.
Kò wá mọ nǹkan tí wàá ṣe sórí nǹkan tí agbára tiẹ̀ bá lè gbé nìkan ni o. So má gbé gbogbo fíríjì wá síbí. Nínú freezer yìí, ó tágbára ẹ bá lè gbé, bó ṣe lè wù kó wúwo tó, máa gbé bọ̀ bí.
Má place order, èmi ni máa sanwó. Mo lé mi ni máa sanwó.
Ṣó ti dà bẹ́ẹ̀?
Ó ti dà bẹ́ẹ̀.
Ó dà, ṣé kí n má pe àwọn tọ́lì mọ́?
Bá wọn sọ̀rọ̀.
Ṣé kí n má bá wọn sọ̀rọ̀ mọ́?
Wọ́n máa bá wọn sọ̀rọ̀. Wọ́n máa bá wọn sọ̀rọ̀.
Hello, auntie. Àtìgbà tí mo ti jókòó síbẹ̀ yẹn ni mo ti notice pé, ah ah, ta ni fine boy yìí? You're so handsome.
So I'm a boy to you, right?
Uh-uh. You're a baby.
I'm a baby to you.
Yeah.
I'm sorry, I don't know you.
Mm-mm. Ṣé fine boy ní láti máa béèrè lọ́wọ́ fine girl pé ta lòun?
You can say I'm very busy now. Please, can you wait for me? So, tí bá ti ṣe tán, definitely máa yọjú sẹ́.
Okay, I'll wait for you outside.
Not necessarily. O lè padà síbẹ̀ yẹn kó jókòó. I will see you now.
I'll wait outside.
What do you care for?
Don't worry.
I'll see you soon.
Ìwọ ló care for.
Kọ́lọ̀kọ́lọ̀.
Méje méje.
Ní side tọ̀dọ̀ tí báwo lẹ ṣe rí ayé?
Ayé dà.
Ayé ti worse.
Ayé ń dùn.
No, ayé ti fọ́. Ẹ rí tọ́mọ yẹn ṣe ni.
Sórí mo ṣe wà yìí, ó dàbí kí n ṣì wà ní bachelor, kí n ṣe máa wáyàwó kankan àbí kí n wọkọ̀ tí bá jóbìnrin.
Really? Man, ẹ serious ọlọ. Ok, màá bá yín pé àwọn people yẹn máa dẹ́ mọ́kàn tí.
Tó bá jẹ́ wípé mo ṣẹ̀ṣẹ̀ wáyàwó agbóhùn ọkọ ni.
Ẹ ṣé irú eléyìí lẹ máa wá fẹ́? Àbí bẹ́ẹ̀ ṣe máa rí ni?
Màá worse jù bẹ́ẹ̀ lọ.
Ẹ worst jù báyìí lọ.
Màmá kí sọkùnrin rìn ni.
Ọmọ yìí dànà.
Ọmọ aráyé.
Bọ̀ mo ti ń wò bọ̀ láti ibi tí mo ti ń bọ̀ ẹ́ sìn. Ọmọ tó sọ pé òun fẹ́ rí mi, mi ò rí o, mi ò rí ní reception bẹ́ẹ̀, mi ò dẹ̀ rí níta ń bí sìn. Kí ló ṣẹlẹ̀?
Fatima, ojú ẹ wà lára ẹ.
Lára ta nìyẹn?
Ọmọ yẹn.
Ah, ah, obìnrin la pè é, kóbìnrin má jù báyìí lọ.
Ọmọ tó fresh bí búrẹ́dì ẹ̀ nìyẹn.
Tó bá lóun fẹ́ rí ẹ, o gbọ́dọ̀ rí. Ọmọ wo ló fẹ́ fresh kọ́ lèmi wò ó. Mr. Kọlọkọlọ, ẹ ò understand mi.
Mo understand díẹ̀.
Anyway, tá a bá ti rí ẹ, jẹ́ kí a máa lọ.
Wá, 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 wá. Yes.
Ẹ sá, ìkan náà àwọn staff wa ló sọ fún mi pé ẹ̀ ń bá lady kan sọ̀rọ̀ ní restaurant lẹ́ẹ̀kan, sir.
So girlfriend yẹn ni?
Not at all, sir.
Òun náà ni mo dúró síbi tí mò ń wá, èmi àti kọlọkọlọ ń sìn.
Ìkan náà àwọn staff wa yẹn, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, òun ló sọ fún mi pé lady tẹ̀ ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, pé ìbọn wà lọ́wọ́ ẹ̀, sir.
Ìbọn?
Bẹ́ẹ̀ ni, sir.
You mean gun?
Bẹ́ẹ̀ ni, sir.
Lọ́wọ́ ọmọ yẹn? Ah, kí ló ń try láti sọ? Wọ́n dẹ̀ bí any question sí o down. Wọ́n ní wípé ṣé girlfriend ẹni o down dáadáa náà.
Mi mọ́ rí.
Kò sí nǹkan tẹ́mi fẹ́ fi ṣe o, ó kàn wá síbẹ̀ yẹn ni. In fact, mo fẹ́ lè sọ pé ó embarrass mi bẹ̀yẹn ni pẹ̀lú bó ṣe ń fọwọ́ kàn mí nípa kọ́ tó ní something something, mi ti rántí mọ́. Ọmọ kékeré yẹn ló sọ wípé ó níbọn lọ́wọ́.
Má sọ bẹ́ẹ̀, Bàdéjọ. Ìyọ̀mọ kékeré kẹ, ìbọn lè wà lọ́wọ́ ọmọ òkùnkùn. Ayé ti bàjẹ́ tó kó yẹn lọ.
Ẹ tí ìbọn bá wà wà lọ́wọ́ ẹ̀, kí lèmi ṣe fún? Kí ló wá mi fún, for goodness sake?
Ẹ sir, confirm ni, sir. Ẹ wà very careful, sir. Thank you, sir.
Careful about what?
Ìbọn kí ló wá ṣe fún ọtẹ ń wọ ẹ káàkiri báyìí?
Kò lè jẹ́ mi ni wọ́n mi ò. Èmi báwo?
Ìwọ ló máa jẹ́.
But one way or the other, tó bá lọ jẹ́ yẹn kan, torí àwọn méjèèjì lájọ jókòó.
Ó dẹ̀ tó make sense tó kó lè jẹ́ mi. Ìdí ni wípé kò pẹ́ tó wọlé òun ló dé. Ṣebí wọn ló fọwọ́ pa ń pàkọ́? Ṣebí pàkọ́ tẹ̀mí wá ní tí ò fọwọ́ pa? Kí la máa ṣe báyìí? Ọmọ kan tó ṣẹlẹ̀, ò ní lè kúrò bí báyìí. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ọlọ́pàá tó bá mọ̀ pé wọ́n, tàbí kí mi sáré lọ police station kí n lọ pọ̀ ọlọ́pàá wa. Ó ń láti ní security ló gbé ẹ kó bí.
Really?
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ló ń pè yẹn.
Kò tiẹ̀ tí ì yé mi báyìí.
Mo tún àrò kankan nǹkan sáré sí mi lọ́pọ̀lọ́ ń sìn.
What is it?
Ṣé wọ́n pé inú bí tá a wà yìí, àwọn informant ẹ̀ lè wà bí.
You are making sense.
Àwọn tó ràn gangan lè wà bí.
Ẹ gbọ́ question tí mo béèrè lọ́wọ́ wọn sì ni pé tí yẹn bá wá rí bọn, why tán ṣe tètè alert pé nǹkan kan ṣẹlẹ̀?
Ọkàn mi sọ pé nǹkan kan, something is fishy. Kí la máa ṣe báyìí? Ọmọ tó ṣẹlẹ̀, a máa fi mọ́tò disguise, a máa gbélé bí ni o. O ní nose mask tó máa ń ṣe bẹ́ẹ̀?
No, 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 mi ò Àtọ́ ọ̀nù.
O ní face cap? O ní fìlà?
Kò sí nínú.
O ní láwàní?
Kí ni mo fẹ́ fi ṣe nínú mọ́tò náà? What are you talking about?
Èèyàn máa ní gbogbo ẹ̀ lára ń dìyẹn yóò ní ti lè ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wàá fi disguise àdẹ́gbọ́kadà máa lọ, wọn ò lè dá wa mọ̀ mọ́.
Ìbọn ò lè bàyàn lórí ọ̀kadà.
Wọn ò lè mọ̀ pé wọ́n ní.
Lórí ọ̀kadà.
Kí la máa ṣe? Ṣé ká kú síbí ni?
Kọ́lá mọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Torí iná ń jó, torí iná ń jó, torí iná ń jó, ó yẹ kó giri ó sá. Torí iná ń jó, torí iná ń jó, torí iná ń jó, ó yẹ kó giri ó sá. Ẹ máa fojú data o. Ó, ẹ máa fojú data o. Torí bàtà tí kéré tó kì í ṣọ̀rẹ́ ojú. Àjùra wa lọ, àjùra wa lọ, àjùra wa lọ. Tìjà káàdì kọ́.
Jọ, kí ló ń ṣe?
Àgbẹ̀tì là ń gbégi
Kí ló tó ṣiṣẹ́ tí mo gbé fún ẹ? Kí ló ń ṣẹlẹ̀ náà? Iṣẹ́ tó ju báyìí lọ, ó bá mi ṣe successfully. So kí ló ń ṣẹlẹ̀ sẹ́lẹ̀ tí mo gbé fún ẹ yìí? Ok, àbí kí ló ṣe fúnra mi?
Ó dó dì mà.
So what is happening? Why tó ṣiṣẹ́ tí mo gbé fún ẹ? Mi ò fẹ́ nǹkan tó ń ṣe fún mi o. Ṣó ti yẹ? Gbogbo nǹkan ni mo fi tẹ́ ẹ lọ́rùn. Wá wojú mi. Sórí agbára tí mo gbé fún ẹ, mo lè gbà ní ọwọ́ ẹ padà. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo nǹkan ni mo ń fún ẹ náà. Gbogbo benefit o deserve ni mo ń fún ẹ. Mo tún fún ìjà àwọn tó kù lọ. Mo ń take ìjà àwọn tó kù lọ. So what else do you want? Why you not doing my job? Ṣé mo yẹ owó tó wà nínú project mo gbé fún ẹ yẹn? Owó yẹn pọ̀ gan. Mi ì lè gbọ́dọ̀ lose ẹ̀. Èmi àti ẹnìkan ló kù nínú bíbá yìí. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Why have you not done my... Ta nìyẹn? Mo ní ta nìyẹn? Oh.
Okay. Since ẹ ti wà lẹ́nu ọ̀nà, ó dá mi lójú pé ẹ ti gbọ́ gbogbo nǹkan tí mo sọ nìyẹn. Kí lẹ gbọ́?
Nǹkan tí èmi gbọ́ ni wípé iṣẹ́ tẹ́ gbé fún ọmọ ẹ̀ pé kò rí ṣe.
Èmi gbọ́ pé sọ fún wípé kò mọṣẹ́ ẹ̀ níṣẹ́, wípé máa gbàgbára lọ́wọ́ ẹ̀.
Queen Mother, èmi gbọ́n gbà tẹ́ sọ wípé orí ẹ̀ ti dàrú, pé tó bá ṣe nǹkan tẹ́ fẹ́, pé ọ̀bẹ á ba ìdí ẹ̀.
Ẹ Queen Mother, mo gbọ́n gbà tẹ́ sẹ́ pé ó ń jayé jù wá lọ, gbogbo nǹkan tó yẹ ká máa enjoy òun ló ẹ̀.
Ok, inú mi dùn pé ẹ parọ́, gbogbo nǹkan tí mo sọ pátápátá òun lẹ gbọ́. Kò sí ṣòro, àmọ́ bí mo ṣe ń wò yín sìn, ẹ wojú mi, ẹ parẹ́ bí iṣó kẹrin jìnnà, òun yìí nìkan fẹ́ máa gbọ́. Sórí báyìí, mo rí pé àláṣẹ mi, gbogbo nǹkan tí mo sọ òun náà gbọ́. Ó já sí pé inú wọn máa dùn tó o bá ṣiṣẹ́ mi, àmọ́ wọn tèmi máa dùn kó o bá mi ṣiṣẹ́ mi. Do my job! Tí o bá ṣe, ọ̀pá tí mo gbé fún ẹ máa gbà lọ́wọ́ ẹ. Get my job.
Àdán, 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 ẹyẹ o, ẹyẹ o. Ikú bá mọ rí ẹ máa fura.
Ẹ fura o. This house is your house. Ṣé o ti gbọ́? At any time, o lè wá kí mi, kó bá mi ṣeré 2-3 days. Ẹ gbogbo everything tó wà nílé tiẹ̀ ni, ìyàwó mi ni ẹ, mo gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀.
Ẹ ṣé gan ni mà, mo appreciate yín gan. Ẹ kú ìtọ́jú mi mà.
Orí bí ìyàwó mi ṣe fine, orí pa jọra. Wo ìyàwó mi, o lè wá bá mi ṣeré ọjọ́ 7, ọjọ́, in fact ọ̀sẹ̀ kan fún mi má jẹ.
Àǹtí mi, kí lẹ̀ ń sọ gan? Ọjọ́ 2, ọjọ́ 3, ọ̀sẹ̀ kan. Ẹ dúró nígbà tó bá wà níbí báyìí, lèmi fẹ́ wà.
Ah, ṣé o ti ń jowú ni?
Ẹ wo, mi ò jowú, ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. For now, anywhere tí n bá lọ, ó ní láti tẹ̀lé mi.
Ah.
Because in fact, tí a bá wẹ̀ tán, tẹ bá fẹ́ kó wá lò 2 weeks, 3 weeks, kò sí wàhálà. But for now, bí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé.
Ah. Ah ah.
Wọ́n ti má worry, má ṣàwá kí yín.
Ìtumọ̀ yẹn o.
Ọlọ́run.
Ẹ̀ẹ́, kò sí wàhálà. Wo, God will bless you, my darling.
Ẹ ṣé ma.
Wo, wàá bí ìbejì.
Àǹtí mi, wò time ẹ mọ̀ pé lẹ́ẹ̀tí ṣú.
Ẹ máa lọ sínú mọ́tò, máa bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni mà. Yín gan ma.
Wo, God will bless you.
Thank you ma.
Wàá bọ́kùnrin, wàá bóbìnrin.
Amen ma. Amen ma. Amen ma.
Ìbejì mẹ́rin ni mo fẹ́.
Àǹtí mi, time ti lọ.
Ó ń bọ̀.
Ah!
Ìbejì mẹ́rin, my darling.
Hey!
Má dáhùn, ṣó ti gbọ́?
Yes.
Ẹ wo gbogbo àwọn tẹni kan máa ṣọ́ mi, èmi ti kúrò lẹ́yìn wọn o. Mo ti kúrò. Ẹ má worry, màá find way mi. Ẹ wo daddy, ẹ wo dàbọ̀. Wọ́n ní àwọn ti pọ̀ jù.
Mo tiẹ̀ láì bó ṣe bá wọn sọ̀rọ̀ yẹn, bó ṣe bá wọn sọ̀rọ̀ yẹn gan ló dáa. Tó o bá bá wọn sọ̀rọ̀ báyìí, ọjọ́ wo ló fẹ́ dàgbà?
Àbí?
Wọ́n máa ṣọ́ ẹ káàkiri bí ọmọdé. It's not good now. Ah, ó ti dàgbà, ó ti gbọ́n now.
Mo ṣe ọ̀rẹ́ mi. Mo ṣe.
Ah, but babe, bá ṣe ń dúró sí bíbá ìwà ọ̀kadà yìí kò pọ́n wa lé bíbí. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ok, mo ní ọ̀rẹ́ kan sí side bíbá yìí. Ọdẹ ò jìn rárá rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa lọ bá ń lé, mo máa bẹ̀ kó wá gbé wa kúrò níbí báyìí.
Ah ah, tó bá jẹ́ báyìí, jẹ́ ká jọ lọ now.
Ah ah, ṣó fẹ́ máa wọ́rẹ̀ ńlẹ̀ ni? Má wọ́rẹ̀ ńlẹ̀ náà, máa wo status ẹ̀ náà, babe.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣáà dúró sí bíbá, mo ò ní pẹ́ dé.
Alright.
Just few minutes, mo máa dé nsìn.
Okay, má pẹ́, please.
Ah, trust me now.
Alright, thank you.
Ah, mo ń bọ̀.
Alright.
Jọ̀ọ́, dúró.
Okay. Hurry up, please.
Okay, baby, mo ń bọ̀ now.
Alright.
Mo ò ní pẹ́ nsìn, má pẹ́.
Hi, pretty. I like your skin. Oh, you're so beautiful. Ah ah. Ó ti pẹ́ tí mo ti ń wò yín láti ibẹ̀ yẹn. What are you doing here all by yourself?
I'm waiting for a friend, so à ń jáde, èèyàn tó máa pick her up from me.
But ibi báyìí ò safe. Which side are you going?
Ah, number 14 GRA, Ilé Akínlolú.
Àdúgbò àwọn olówó nìyẹn náà. Okay, if you don't mind, can I drop you?
Don't worry, I'm waiting for her already.
No, I just want to help. I can pick your friend as well.
All right. Thank you, ma.
Yeah. Okay.
Àdán, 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 ẹyẹ o, ẹyẹ o.
Ẹ lè ẹ free láti jókòó sẹ́yìn o, tó bá jẹ́ jẹ́wájú náà ni. I just want you to be free, okay? All right, all right. Don't worry, I'm a pick ọ̀rẹ́ yín níwájú. You're welcome.
Ẹ fúnra o, ẹ fúnra, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra. Torí ikú tí ó pa ni ń bẹ lábẹ́ aṣọ ẹni, ikú tí ó pa ni ń bá ní sùn, ń bá ní jí.
Remember I trusted you. That's why I followed you. Independence ni mo wá. I just want to be free. Òun ló kó mi sí gbogbo eléyìí.
It's okay, it's okay.
You.
I understand you. Kò wún èmi náà kémi náà pa ẹ́ mọ́. But iṣẹ́ táwa ń ṣe rèé o. Èmi ń pààyàn jẹun ni o. Ọ̀rẹ́ ẹ tí ẹjọ́ dúró lẹ́ẹ̀kan, ó ti gbowó tiẹ̀ o. A lot of people ló máa gbowó nínú iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí. Sórí pé tí mi ò bá wá pa ẹ́, mo ṣẹ́ra mi. I just have to do it.
Please.
I'm sorry.
Please.
Ah, ó yà mí lẹ́nu gidi gan ni o. Ẹ̀yin babe, ṣé kí n má parọ́ fún yín? Baby yìí, iná ló jókòó yìí. Eléyìí ti di idán, idán gangan ló jókòó yìí. As in, I dey one side dey look say wetin go happen. The next thing, ó parí project yẹn ni straight. Ọmọ tó yẹ pé everybody ló ń ṣọ́. Ọmọ ọmọ four, I fall for this babe die. Eléyìí ti iná ló jókòó yìí mà.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí, ṣoṣo pé clean project lẹ ṣe ṣá. Wọ́n yẹ jẹ́ kó wọ́n lọ trace baby wá bí.
Kí ló máa ń ṣe wọ̀ náà? Trace kọ́, road safety. Ọgbẹ́ni sọ mí jọ. Ah, mo náà mọ iná ló jókòó sọ pé trace.
Ah, anyway, ó ti ń try gan. Ó ti ń try gan. Àwa náà là ń train ẹ̀. Ó ti try.
Ọmọ, wetin dey worry you now? Why tó ṣe máa ń ṣe bí àgbàyà náà? Ah, wo babe, jẹ́ kí mi já ẹ o. Mo máa yẹ kán tán ẹ̀jẹ̀ ò tí débi kankan rárá o níṣẹ́ táwa ṣe. Ọmọ, ibi táwa bá wà, you still be pikin. Píníṣín lásán ni ẹ.
What a fool. You say it. Queen mother. Queen mother.
Adon, God bless you. Thank you for making me proud. Wàá ṣoríire. God bless you. Iṣẹ́ ló ṣe o. I am so super proud of you. Ah! Ní adúrú iṣẹ́ yẹn ló ṣe bẹ́ẹ̀ yẹn tíyàn kankan ò mọ̀. Inú mi dùn sí ẹ gan. Wàá dẹ̀ ṣoríire. Wo ibi gíga la yẹ o. Ibi gíga la yẹ. Mo ti rí ní mo ò ní ìkéyàn kọ́kọ́ sọ fún mi. Mo ti rí súra ẹ pé ibi gíga la yẹ. Olúwa dẹ̀ fún ẹ ṣe. Àmọ́ wá gbọ́ mi o, rọra o, ilẹ̀ ń yọ̀. Ṣùgbọ́n ilẹ̀ ń yọ̀. Àmọ́ mo gbàdúrà fún ẹ pé wàá débi tó fẹ́ dé. I'm proud of you. Bí mo ṣe rí mi yìí, mi ń fọ́ fún yàn o. Mi ń fọ́ fún yàn. Àmọ́ mo shake díẹ̀ fún ẹ, mo fọ́ fún ẹ, iṣẹ́ ló ṣe. Keep it up. I'm so proud of you.
Àdán, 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 ẹyẹ o, ẹyẹ o.
Ọmọ awo ni mí. Mo mojú ọ̀nà ju ọmọ ọ̀gbẹ̀rì lọ. Ọmọ awo ni mí. Eré mélòó ni ọmọ ọ̀gbẹ̀rì fẹ́ sá? Mú ìwà. Máa sáré. Máa sáré. Mo fi dá ẹ lójú pé o ò ní dópin ọ̀nà kíkú tó pa ẹ́.
Torí kú tí ó pa ní ń bẹ lábẹ́ aṣọ ẹni. Ikú tí ó pa ní ń bá ní jí. Bí ikú lé ò pa ní tòde kò lè pa ní.
Wọ́n ti kí ló ṣẹlẹ̀? Kí ni àlàyé kí ló Pick up.
Move.
Láti yàgbẹ́.
Move.
Ah!
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ni mo ṣe fẹ́yìn guys yìí now? Wetin I do you guys?
Shh, shh. If you say another word, it might blow your fucking head off. Damn! Why you going after a lion? You wanna die? Come on, stop playing with me.
Alaye, drop now. Kí ló ṣẹlẹ̀ now? Wetin I do you now?
Ṣó yá wèrè ni? Tí bá fi ìdí ìbọn ẹ̀ tí bá fi gbá ẹ lórí.
Okay.
Boss.
You.
Tó bá sọ̀rọ̀ mi bẹ́ẹ̀, máa pa ẹ́, máa parun ẹ̀. Ó yà ẹ́ lẹ́nu láti rí mi wípé ẹni tó ń lé káàkiri ń lé ẹ kiri. Máa jẹ́ kó mọ̀ pé ẹni tó ń wáyàn á dẹni tí wọ́n wá, ẹni léèyàn á dẹni tí wọ́n lé, ẹni fẹ́ pààyàn á dẹni tí wọ́n kọlẹ̀ bò. Kò ní dáa fún ẹ. Kí ni mo ṣe fún ẹ tó ń wá mi káàkiri? Ta ló rán ẹ níṣẹ́ sí mi?
Don't shoot me. Kò sẹ́ni tó rán mi. Na me send myself. Kò sẹ́ni tó rán mi, ẹ jọ̀ọ́ má pa mí.
Mo ń bi ẹ́ fún ìgbà kejì, ta ló rán ẹ sí mi?
Madam, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí lẹ ń fẹ́? Ta lẹ béèrè? Mo ti rí yín tẹ́tí park síbi ayé, ó ti pẹ́ díẹ̀, ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, ilé ẹnjìnìà Múyìwá Bádéjọ ni mo béèrè.
Múyìwá Bádéjọ. Ẹ ṣé ẹ ti pè wọ́n kò lọ ni, àbí ẹ mọ́lé wọn, àbí I don't understand.
Mi ò mọ̀ bẹ́ẹ̀ sir.
Ẹ mọ̀ bẹ́ẹ̀. Nǹkan tẹ́ bá ti béèrè nìyẹn, instead tẹ́ fi dúró sí ìbáyìí kò proper. Ṣó ti yẹn, ẹ máa reverse nísìn. Next street, ẹ ṣáà máa lọ straight down. Tẹ́ bá ti ń lọ lẹ́nu gate, ẹ máa rí àwọn security personnel kan, ẹ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ wọn.
Okay.
Now ẹ kó mi báyìí.
Thank you very much, sir.
No, just get out, sorry.
Thank you.
Ẹ move.
Àdán, jọ, iṣẹ́ tí Queen gbé fún ẹ, ó ò tí ì ṣe, àbí ṣé o ò rí pé time ń lọ ni?
Ó ti sú mi. Gbogbo ọpọlọ tí mo mọ̀ ni mo ti lò. Kò work.
Ó sọ ẹ àbí kí ló sọ? Ẹ gbà mí kẹ̀. Níwọ̀ odidi number one tó jẹ́ pé lẹ́yìn ìyá wa ìwọ náà gbáyélé lọ́wọ́ wa ló ti sú ẹ. Ọ̀gbẹ́ni, ó jẹ́ mọ̀ nǹkan tó ń work, kó tètè ṣiṣẹ́ tán ni kò ṣe. Ó sú mi.
Ẹ take me serious o. Gbogbo tactics tí mo mọ̀ ni mo ti lò fún guy yìí. Bí mo ṣe ń jù kò wọlé. Bí mo ṣe ń sọ, àwọn mi ò mú un.
Ọ̀gbẹ́ni wa, èwo ni gbogbo orí burúkú gan? Èwo ni wèrè? Bó ṣe ń jù kò wọ́n, bó ṣe ń sọ àwọn èèwọlé ó dẹ̀ fa wọn ya. Èwo lórí burúkú gan? Ṣáà wà ní àwọn sẹ̀tẹ̀ tó wá ń rẹjọ́ lábẹ́ ọ̀run fún bíbá yìí ni. Wo aláyé, ṣe normal o. Queen Mother two, ẹ jẹ́ kó rí yín pé o operation tó wà níwájú ẹ̀, carry it out o. Bóyá kémi rówó gbà lọ́wọ́ Queen Mother, èmi ò ráyè orí burúkú o.
Èmi ò bínú ẹ o, ṣùgbọ́n ó sọ pé bó ṣe ń ta kò lọ. Ọ̀gbẹ́ni, tó bá kọ wájú sí ẹ, kó ṣe kí ni? Kò ta. Ṣóyí tó bá kọ ẹ̀yìn sí ẹ, kó ṣe kí ni? Kò ta. Ọ̀gbẹ́ni, tó bá kún wọn nìkan. Fine where o, fine where o, no send anybody o.
Kí n find way ara mi. What are you saying?
Ò nífà bóyá kò tẹsẹ̀ lè bọ̀.
Yes. Babe, mo ti rí bọ̀bọ̀ yẹn.
Ọ̀sẹ̀kẹlẹ̀ ó pegbé ó ọ̀nà gbàjẹ́ ó pọ̀gbọ̀n ọ̀sẹ̀kẹlẹ̀kẹlẹ̀ ó ta àdọ́ta àdíyá fún àgbà tí ó sògùn kà mọ́ eléyìí lẹ́yìn tí ó máa jẹ́ wíníwíní nílé ayé àdíyá fún àkekèé eléyìí tí ó fìrù ṣẹ́gun ọ̀tá. Wọ́n ní ó gbébọn lẹ̀ ọjà rẹ, ẹbọ ni kó ṣe. Ǹjẹ́ àkekèé ni ó fìrù ṣẹ́gun ọ̀tá o? Ó kàṣà ìṣẹ́wọn mọ́tẹ̀ sẹ́ńwẹ́lẹ́, ó kàṣà ìṣẹ́wọn mọ́tẹ̀ sẹ́ńwẹ́lẹ́. Ẹ̀yin wo mi, mo ti béèrè lọ́wọ́ wa ń bàbá mi, wọ́n sì ní kí n ṣe fún wọn.
Látara pé kí ni ìwọ náà dá sí mi. Wo mi wò, bọ́ọ̀ ṣe ń ṣe ni kọ́ ọ máa ṣe o. Ọjọ́ wo lọmọ mi kò tí ì pẹ́, ṣùgbọ́n àwọn nǹkan ribiribi tó ti ṣe nú ayé mi, wọn ò lè gbàgbé. Elédùmarè ó sì dúró tì wọ́n náà. Wọ́n yíwá rẹ padà o. O ti mọ ọwọ́ wẹ̀. Ọmọdé tó bá ti mọ ọwọ́ wẹ̀, ó di dandan kó bá bàjẹ́. Ọmọ àtọ́jú àgbà, Elédùmarè ó dúró tì ọ́. Ṣùgbọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó rí bákan bákan lára mi, ò lẹ́nìkan ẹ̀yìn wọ́n lé ilé wọn òun, wọ́n sá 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 sá, wọn ò rí sá, àbí kò fẹ́ dá fẹ́ ní òun ni. Níwájú tèmi, èmi ìkà agbẹ́lẹ́dàfà mẹ́yìnkùlé mọ iye odù tó wù, ikú ni kì í sàrùn. Wọmi sìnkúnbà ìwọ ni wọ́n fi mú gbìn, wọ́n mu, wọ́n sì pa, wọ́n sì jó ológun, wọ́n dà sínú ẹ̀kọ́ nìkan gbé mu. Èmi ó dàbí ikú ọ̀dà mi mà ọmọ mi, wọ́n sì fira mi yọ. Gbomi mo jogún oògùn kan lọ́wọ́ bàbá ńlá bàbá mi, iṣẹ́ náà sì lágbàpọ̀. Tá a bá léèyàn léèyàn títí tá a bá rí yàn mú, òun là máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Bí n bá wá ṣiṣẹ́ náà fún wọn, wọ́n parí ẹ̀ sára aṣọ pupa kan ni. Bí n bá fún ọ lásọ pupa òun, ọ wọ̀ sínú. Tó bá wù ọ́, o lè wọṣọ mi lé lórí. Tó bá sì wù ọ́, o lè wọ̀ jáde bẹ́ẹ̀. Tó bá wà wọ̀ tán, tó bá wù ọ́, bọ́ ọ bá bọ́ sáàrin alagbalúgbó èèyàn, tó o bá fẹ́ kí wọ́n rí ọ, wọn ò ní rí ọ. Káì! Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Títí tó fi dọ́dọ̀ ẹ̀ tó fẹ́ lọ pa. Tó bá wá déwájú ẹ̀ tó fẹ́ pa tán, ẹ̀ ń ta torí ẹ̀ fẹ́ ṣiṣẹ́ ìgangan. Tó bá fẹ́ kó rí ọ ní o. Tí o bá sì fẹ́ kó rí ọ, kò ní rí ọ. Ṣùgbọ́n wá gbọ́, tó o bá ti fẹ́ lu aṣọ òun, ó ní gbólóhùn kan tó pè. Ṣùgbọ́n gbólóhùn òun ò gbọ́dọ̀ sọ fún yà yẹn. Nítorí pé kíni, ọbẹ̀ kan bẹ tí wọ́n ń pè lọ́bẹ̀ asán. Ẹni tí ó bá sì jẹ ọbẹ̀ asán, tí wọ́n bá pe ohun asán fún, etí rẹ̀ ó di ni. Ó lè kú, ó lè ya wèrè, oríṣiríṣi nǹkan aburú ló lè ṣe. Fún díẹ̀ yìí, bí n bá sasọ náà tán, n ó sì ọbẹ̀ asán fún ọ. Ọ jẹ, bọ́ ọ bá jẹ tán, n ó tún sí gbẹ́rẹ́ mẹ́ta rẹ̀, n ó sì sí ọ létí. Ìwọ̀n wà gbélé ọ lọ́wọ́, kọ́ ọ máa gbé lọ, kọ́ ọ lọ sàbólògùn ṣe ní ọ̀sà.
Bàbá, tó bá fi lè rí bẹ́ ṣe sọ, ah, màá fún yín ₦250,000 kún owó yín.
Ẹ 250,000 lẹ́yìn ètò òdi fún mi. Káì! Wo bọ́ bá di dédé aago 3 ọ̀la, máa bọ̀, n ó ti parí rẹ̀ fún ọ. Bí n bá wá gbé lé ọ lọ́wọ́ tí ò bá ṣiṣẹ́, n ó ju ebi tẹ́mi mi wà fún ọ. Okùn kínkínní báyìí ló so ẹ̀mí mi mú. N ó ju ebi tó wà fún ọkọ lọ rè já. Torí kí láǹfààní owó tí mo gbà tí gbogbo oògùn fún ọ tó oògùn náà ò dáhùn. Pa mí! Ọgbọ́n mi, pa mí! Wo, iṣẹ́ ti yá.
Ta ni o? Ah, ah, ah! Bàbá olóyè, ẹ ra sa o.
Àgbèyẹ ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́ sa o.
Ọmọ ayò.
Ṣé dé dáadáa? Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà wíwẹ́rẹ́ yìí. Ẹ pẹ̀lẹ́ sà.
Sáà bọ́kọ rẹ lé.
Ẹ ọ wà ní. Ọ wà ní.
Mú ìwá.
Bàbá olóyè tí mo gbọ́ ló yà mí lẹ́nu.
Ṣé dáadáa ni?
Ẹ pẹ̀lẹ́ sà.
Àkúlù yìí.
Ẹ ra sà.
Ẹ mo mọ̀ pé ó ti gbọ́ pàǹbọ̀ ni. Kò lè ṣàjèjì sí ọ.
Mo mọ mi ò mọ̀ kẹ́ ń bọ̀ o.
Ń gbọ́.
Mo sọ fún yín náà o. Mo ní bàbá olóyè ní pé kí n gbé fóònù fún yẹn, gba fóònù lọ́wọ́ mi, ẹ bá wọn sọ̀rọ̀.
Sọ fún mi pé kí ni Hello, hello, ẹ ní sùúrù.
Ẹni pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀ wà lórí fóònù.
Ẹ wo ìgbà tẹ́lẹ̀ ń pè mí tẹ́ ò rí mi pè yẹn, tẹ́ fi pé òun, ó dẹ̀ gbé fóònù ẹ̀ fún mi. Mo bá yín sọ̀rọ̀, mo sọ fún yín wípé mo wà lára ń dààmú, mo fẹ́ débì kan. Ẹ dẹ̀ lẹ́ máa yọjú síbi, ẹ sọ fún mi pé tí ń bọ̀ lọ́nà.
Nígbà tá a sì ti wá wáyé nǹkan.
Ẹ wo, ẹ má bínú, ó níbi kan tó important tí mo fẹ́ lọ, mo dẹ̀ ní láti sáré débẹ̀ ń sìn. Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi, ṣe rí òun náà ni ó máa attend sí yín dáadáa. Ó pẹ́ jù títí 8:30 ó yẹ kí n ti dé, màá lè wá attend sí ibi náà lè máa sùn, ẹ lè lọ.
Dúró náà pé wà.
Sá.
Káwò dúró níbi títí dágo 8:30 alẹ́. Ọ̀gá ní ká sùn bí ni.
Òun náà ni mo sọ pé ẹ máa sùn bí òun máa room tẹ́lẹ̀ sùn.
Nǹkan ń ṣe ọ́, nǹkan ń ṣe ọ́. Bọ́ọ̀ bá tiẹ̀ wá wo ti tèmi, ó rí odindi olóyè ìlú tí mo gbé dìde, ọ̀wá ní káwò jókòó láàrin.
Olóyè, ẹ ṣá mú dáàdì tèmi, ẹ mọ bàbá wájúlé, ẹ mọ bọ ẹ tí mọ wọn. Bébì mi á attend sí yín, ẹ má worry. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Èmi rò sọ nǹkan kan fún ọ kó tó lọ. Olóyè, ẹ̀yin rè jókòó lọ́kàn, èrè jókòó mọ́, èmi náà rè jókòó. Tó o bá fẹ́ fi wálẹ̀ kọ́ lọ, tó o bá bójú mu tó.
Ẹgbẹ́ wọn ló wá rí jòkó.
Jọmọ lọ, jọmọ lọ, mọ́ pàrọwà fún yóò fi wálẹ̀, ó ti ní bí làásù.
Ṣe ìjókòó gbọ́n nǹkan tó máa sọ.
Gbogbo tí ẹ bá fẹ́ bá mi sọ, ó yẹ sáré bá mi sọ kíákíá kíá.
Mú ìwà.
Toró níbi tí mò ń lọ.
Àwọn ò ní sáré, á bára lẹ̀ bá ọ sọ̀rọ̀ ni.
Èmi mo kù fún ọ bàbá o. Tó o bá wá ń wọ́ mi lẹ̀ lójú àwọn olóyè bí ìgbà tó o fi mí pe nǹkan tó da lójú wọn ni. N ta sì bá wa ó ṣe kókó ságbolé wa. Oyè tí wọ́n ń perí yìí, bí wọ́n bá jẹ́ lágbolé wa, yóò tún bu ìkún bíi ni. Tọ́wọ́ yẹ kó wá jẹ́ pé ààrẹ lásán káwọn tí ò tọ́ sí tí ò yẹ ni ó wà lọ́rẹ̀ jẹ́ lóye tó ṣe wípé àwọn kan ń wá kí wọ́n fi lọ̀ wọ́n tó mú wọn lọ́kàn tí wọ́n ò fi lọ̀ wọ́n. Etí rí tó ń ṣe báyìí.
Àwọn nǹkan bẹ́ẹ̀ ní òru yìí tó yè yìí wù wọ́n, àmọ́ tí wọ́n fi lọ̀ wọ́n.
Àbí?
Táwa wò pé ìwọ ló yìí ń tọ́ sí táfi lọ̀ ọ́. Òun làwa ń bá ọ sẹ́yìn tó wà ń fọmú fìrì tó ń fọmú fìrì.
Ẹ wò ó, bàbá olóyè, mo respect yín gan seriously. Ẹ dẹ̀ máa ń mọ̀ pé anytime náà ti bá yọ síbẹ̀, tí bá rí yín, ẹ máa ń rí ọ̀wọ̀ àti iyì tí mo máa ń fún yín. So kábọ̀n torí ká wá sọ pé wá sínú ilé mi, mo fẹ́ entertain yín dáadáa, mo fẹ́ tọ́jú yín dáadáa pé wá sọ́dọ̀ mi. Olùmọ̀ṣẹ́ ní kẹ́ ní sùúrù fún mi kí n lọ, tí n bá padà dé kí n lè bá yín. Ṣe rí nípa ọ̀rọ̀ oyè tí bàbá wájú ilé tí wọ́n ń sọ, mi ní interest o. Mo dẹ̀ ti sọ ti pẹ́, òun ló fà á tí mo máa fi gbọ́n mú fìrì bẹ́ẹ̀ ṣe ni mò ń gbọ́n mú fìrì yẹn. Ohun tó fà á nìyẹn, mi ní interest nínú oyè yẹn rárá.
Gbẹgbẹgbẹgbẹ, ọ̀sẹ̀ kínú ó dá èmi pa láṣẹ fún ọmọ òdà lábàá ìwọ lọ́jọ́ oyè o.
Èmi náà ń sọ ọmọdé mọ́ ẹ kàn lè dédé lálẹ́ bẹ́ẹ̀ fún mi. Ẹ̀yin lẹ fẹ́ lọ bá mi jókòó ń bẹ̀ joyè ni. Ó dà pẹ̀lú tẹ̀sán ẹ̀, mo gbọ́n mú, mi ò jẹ́.
Kọ́lá mọ́ kìlọ̀ fámọ́ rẹ̀ o. Torí iná ń jó, torí iná ń jó, torí iná ń jó, ó yẹ kó gírí ó sá. Torí iná ń jó, torí iná ń jó, torí iná ń jó, ó yẹ kó gírí ó sá.
Ah, who opened this gate?
Ẹ máa fojú data o.
Ta ló ṣílẹ̀kùn yìí? Ah, títì ni mo tilẹ̀kùn yìí náà. Who opened this gate?
Ó ẹ máa fojú data o. Torí bàtà tí kéré tó kì í ṣọ̀rẹ́ ojú.
Mo pa bíbá dé ni, mo pa dé ni, títì ni mo tì.
Àjùra lọ, àjùra lọ, àjùra lọ, ìjàkadì kọ́.
Ah.
Àgbẹ̀tì
Ṣé dandan ni? Wọ́n lè fipá mẹ́ṣin dódò, wọn ò lè fipá fún lómi mu.
Bàbá, ó máa gun èyí tó ju imú lọ. Ẹ mú nǹkan tó ṣẹlẹ̀, èmi á bá sọ níbi tó ti máa gbọ́. Mo mọ bí máa ṣe mú un.
Ok.
Àṣebí nǹkan mi ni.
Bọ́láńlé, mo remote ẹ. Tẹ nọ́mbà tó bá wù ẹ́ kó fi control life mi kí n máa jó wájú ẹ.
Ṣàngó ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ pọ̀ jẹ́. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ mú lọ́wọ́ ayọ́mọ́rọ́, tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ mú lẹ́sẹ̀ ájòwèrè, àjòkún àjòkún àrèmábọ̀, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ mú lọ omi àgbọn ò gbọ́dọ̀ kán.
Bàbá, ẹ ní sùúrù, ṣùgbọ́n òun náà ni mo ń bá yín bá sọ̀rọ̀ yìí. Ẹ wo, tẹ́ bá sọ pé ẹ fẹ́ fi oògùn mu, ó máa padà ṣòye jẹ́ mọ́ yín lọ́wọ́ ni o.
Aya mi kú mẹ́wọ̀n.
Ṣé mi lẹ́ ń pọ̀fọ̀ fún lóòótọ́?
Ń tẹ́mi rí ẹ rí, kì í ṣe wọ́n mọ̀ ń pọ̀fọ̀ fún.
Kí lẹ rí?
Dúró ná, mú yìí wá. Ọ̀rọ̀ tí mo fẹ́ bí ọ yìí kò sì dá mi lóhùn lẹ́nu kan ni. Kí lọ gbé sínú ilé ìtọ́ ntọ́ epo lé lórí?
Jésù Olúwa ò ní jẹ́.
Ìyájọ, hold it. Ẹ má wọrí ẹ sinmi, ṣẹ́ gbọ́. Kí ni ìtumọ̀ gbogbo drama tẹ̀ ṣe? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tẹ̀ ṣe? Mi ò understand. Ẹ dìde sí, ẹ ń pọ̀fọ̀, ẹ wo picture mi, ẹ ń pọ̀fọ̀. Kí ni ìtumọ̀ eléyìí tẹ̀ ṣe yìí? Ṣé ẹ fẹ́ fi agídí mú mi lóòótọ́ bó ṣe sọ ni? Ẹ wá ní pé mo gbé nǹkan sínú ilé. Gbé kí ni sínú ilé?
Mo ní kí lọ gbé sínú ilé ìtọ́ ntọ́ epo lé lórí tó ń bọ̀.
Bí báwo? Gbogbo àwọn rooms tó wà bí ẹ wọ ọbẹ̀ yẹn lọ́kẹ́, ẹ wọnú gbogbo àwọn rooms lọ. Ibo lẹ ti fẹ́ rí nǹkan?
Èmi ń ṣe drama, èmi ń ṣe drama.
Bàbá olóyè, bàbá olóyè, ṣé mi ò ní pélé báyìí?
Ẹ gbà, kí ló ṣẹlẹ̀?
Ó dìmọ̀dìmọ̀, ó yá dìmọ̀rọ̀kọ̀ taniwọ̀ èyí ti rí tó ń dẹ pápẹ́ òfẹ́ mẹ́ja, ìwọ dẹ́gẹ̀rẹ̀ olóòfẹ́ mámọ̀tẹ́kùn ò tó bẹ́ẹ̀. Ó yá kókùnkùn ó lọ kí mọ̀lẹ́ òde, ẹ̀yin ọ̀tọ́ náà fẹ́ ó yẹ tàn mọ́lẹ̀ kí gbogbo wọn rí. Ṣíjú.
Yeah! Yeah!
No, no, just hold it.
Yeah! Yeah!
Bàbá yìí, mi ò bá tiẹ̀ wá bí.
Yeah! Yeah!
Má dá mi dúró iṣẹ́ mi o. Ẹni tí mo wá parí.
Ọmọ mi rí o! Irọ́!
Jésù!
Ọmọ mi rí.
Wọ́n mi lọ́dà.
Irọ́ ò lè rí lè pa.
Ọ̀ ń ṣeré ni àbọ̀ ń ṣi èrè, ọwọ́ àpáta ni mú ìwà gbòǹgbò ìdílé wa Tó bá ṣe kóun lọ bá wá, ó ti sí o ọgbẹ́ gbági pàápàá. Ó yá òmùmù kan lè kàn, ó yá mú bẹ́ẹ̀ tapá tẹsẹ̀ làwọn wọgbà ilẹ̀ ilẹ̀ ní kitikiti yìí tú tú olórí ikú. Kò ní dá fáwọn tí wọ́n ń ṣoògùn fún ọ. Ọtí ẹ̀jú báyìí náà lọ. Mú ìwà àṣekókó ń tá a fi wá bìrè tẹ́lẹ́dùn àfi gbé wa wá sórí pé ire wà nù bí ibi náà wà nù rè òní káàbọ̀ máa lọ ìwọ ráyè.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yà mí lẹ́nu.
Kò yé wa, kò yé wa.
Ó wọlé, mi ò rí i. Àfìgbà tẹ́ tó sọ wípé ká wo bẹ̀, ó la tó rí i.
Wo ibi tó ti mọ̀ pé ẹ nílò ọlọ́pàá nù o, ọlọ́rẹ̀ wá àwọn ọlọ́pàá tí wọ́n ó mú ọmọbìnrin yìí, tí wọ́n fọ̀rọ̀ wádìí ọ̀rọ̀ wò lẹ́nu rẹ̀ pé ta lọ́rùn ọ̀sàgbọ̀n tó wí. Ó ní wọ́n ní kóhùn ó pa ọ́, ìwọ lòún wá pa. Àwọn kan ní wọ́n sá wà tí wọ́n gbìmọ̀ ń pọ̀ wípé kí wọ́n pa ọ́.
Ẹ wo bàbá, awo ò lè mú lọ sí police station. Ṣé mo wípé wọ́n sọ wípé awo ló máa ń mú ẹsẹ̀ awo tọ̀? Ẹ̀yin lè máa mú bóyá bá máa bá wọn mú kúrò bí
O tó ń tà láti sọ ni pé ẹ̀yin lẹ lè mú ẹ̀sà ẹ̀kan mú sìn kẹ́ ẹ bá mú lọ síta. Dẹ́ntì bá máa pọlọ́pàá, máa lè pọlọ́pàá. Ẹ má jẹ́ kó wà ń bí. Ẹ kọ́kọ́ mú já ẹ bẹ́ẹ̀ ṣe ń control ẹ̀ yẹn, ẹ bá mi control ẹ̀ jáde jọ.
Aya mi, n ò gbọ́ dáadáa. Èmi ni mo tún mú lọ àgọ́ ọlọ́pàá. Ẹ kò ẹ̀yin ẹ mọ̀ ṣèyọnu ti yín. Bàbá olóyè, ṣé ẹ mọ̀ wípé ìlú ńlá lẹ́yìn kí wọ́n lè mọ̀ pé ó sojú yín, ìyẹn kọjá síbi ẹ wá mọ̀, èmi ó tẹ̀lé yín lẹ́yìn.
Ẹ̀yin ìlú ńlá ó fún àwòkọ́ mu.
Àwọn ọ̀tá tí wọ́n fojú jọ rẹ̀.
Ṣé tẹ́ ẹ sọ fún mi pé ẹ tí rí pé?
Queen, a sì rí pé o, gbogbo numbers ẹ̀ láti try, kò lọ.
Queen Mother, èmi gan gbogbo ibi tí mo lè wá sí ni mo ti lọ, mi ò rí ń bẹ̀. Ìjẹta mo ti rí gbẹ̀yìn. Mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀ gan, kò connect, Queen Mother.
Níbo lọmọ ìwà fẹ́ wà báyìí? Kí ló lè ṣẹlẹ̀ sí i?
Mama, èmi ń fi pé bóyá àwọn pressure iṣẹ́ tẹ fún yẹn ni ò jẹ́.
Pressure láti pọ̀! Kí ló sọ fún mi? This is my damn job! Ibẹ̀ láti rọ́wọ́! Iṣẹ́. Níbo síbo? Nínú ilé mi, Queen Adùnọ́lá, èmi ọmọ ayé àtúpà.
Tó o bá pọ̀fọ̀ yẹn délẹ̀, ọmọ awe á jẹ ilẹ̀.
Ọ̀dẹ̀, ó ti gbàgbé ìjọba amúnimóògùn. Queen àbí kí wọ́n pè é, Adúnọlá, ó yá, move. Àbọ̀ sẹ́jọ́ ẹ̀yin ẹ̀yà dìde, move. Stand up, outside, outside, outside.
Adùnọlá, ìwọ fúnra ẹ mọ̀ pé a ti ń wá ẹ tipẹ́. Ó dẹ̀ mọ̀ pé ní ọjọ́ kan ọwọ́ pálábá ẹ máa ségi, a máa mú ẹ. Ìwọ ó wá ń kó àwọn ọmọ kéékèèké tó yẹ kó o jẹ́ àríkọ́gbọ́n fún àwọn ọmọ ẹgbẹ́ ọmọ ẹ, òun kó wọn sòdí, òun fi wọ́n ṣiṣẹ́ burúkú káàkiri. Why?
Ọ̀gá, ṣé ẹ̀ ń bi mí ni àbẹ́ ń sọ̀rọ̀?
Èyí tó bá jẹ́ inú ẹ̀ kó sọ. Ẹ̀ẹ́n, o ò lè sọ̀rọ̀ mọ́ báyìí, o ti dodi. Ó dáa, jẹ́ kí n bi any question kan. Mú ìwà Bádéjọ tó ń lépa ẹ̀mí ẹ̀ káàkiri, kí ló ṣe fún ẹ tó fi fẹ́ pa á?
Wọ́n gbéṣẹ́ fún mi, wọ́n dẹ̀ ti sanwó ẹ̀mí.
What?
Ọ̀gá, nǹkan tó ń tẹnu mọ́ látàárọ̀ náà nìyẹn.
Wọ́n gbéṣẹ́ ẹ̀ fún ẹ, ó dẹ̀ ń gba owó ẹ̀mí èèyàn tó lè dá, òun pa wọ́n káàkiri. Ó dá, ta lẹni tó gbé iṣẹ́ ẹ̀ fún ẹ o?
Ẹ wo ọ̀gá, ẹ ti ń ní mí lára o. Gbogbo questions tẹ́ ń bi mí ti pọ̀ jù. Mo ti pọ́n yín létò o.
Ẹ̀ẹ́n, ok, no problem. Ìwọ, ìgbà tí wọ́n gbéṣẹ́ mú ìwá wá fún ọ̀gá ẹ, ta lẹni tó gbéṣẹ́ wá tí wọ́n fi ń lé káàkiri? Ok, ẹ̀yin méjèèjì ẹ̀ ń fúnra yín lójú, ẹ lè sọ̀rọ̀ mọ́, ẹ̀ ń gbá mi síra yín àbí? Tẹ́ bá dé court, bóyá ẹ máa sọ̀rọ̀ níwájú adájọ́ àbẹ́ni sọ̀rọ̀, aṣojú èmi àti yín, torí pé o ti believe pé o ní àwọn èèyàn lẹ́yìn tí wọ́n máa gbà ẹ́ lé àbí? No problem. Officer, oya, kó wọn lọ sínú cell.
Madam.
Ẹ kú iṣẹ́.
Hello, yẹ bàbá yẹn.
Ọ̀gá sá, eléyìí tẹ́rì bójú bó ṣe yẹ lọ. Ifá látìgbà tí mo ti gbọ́, ọkàn mi ò balẹ̀, mi ò lè sùn.
Wípé àwọn kan wà tí wọ́n ń lépa mi láti bíi 3 weeks wípé láti pa mí dànù. Why? Kí ni mo ṣe fún wọn? Mi ò ro anybody níbí, mi ní kí sẹ́nikẹ́ni má dá. Kí ló dé?
Ẹ wo ọ̀gá, eléyìí terrible gan ni o. Ó serious ju bá ṣe rú lọ o. Ẹ jọ, information wo lẹ sọ pé ẹni tẹ fẹ́ fún wa?
Tẹ́ fi pé àwa méjèèjì pé ká wá.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, máa mú bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé ọ̀gá àwọn criminals yẹn, ọwọ́ wa ti tẹ̀ ẹ́.
Ẹ ti sọ yẹn fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti sọ yẹn fún wa. Kí ni nǹkan tí ẹ ti torí ẹ̀ pé wa gangan sá?
Ẹni tó gbéṣẹ́ fún wọn pé kí wọ́n pa yín, ọwọ́ wa ti tẹ̀ ẹ́.
Mi understand, sir.
Yes.
Ẹ jọ, ṣé ó lóun mọ̀ mí? Kí ló sọ pé ó dẹ èmi àtòun papọ̀ tó fi ní kó lọ pa mí dànù? Tani?
No, èmi ò lè sọ. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè mọ́ra, mi ò mọ bẹ́ẹ̀ ṣe mọ́ra sí, but ohun tí mo mọ̀ tó dájú ni pé ọwọ́ wa ti tẹ̀ ẹ́. Oh.
What? Mr. Adetunji?
That is it.
Kọ́lọ́kọ́lọ́, please, what is going on? Kí ló ń ṣẹlẹ̀?
I'm sorry.
Sorry báwo lẹ ń sọ, ọ̀gá? Kí ló ń ṣẹlẹ̀? Kọ́lọ́kọ́lọ́, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà ló fà á. Sẹ́rí mi ò wá lè kọ́ lọ́kàn ṣàánú wa ni. Kò tí ì yé mi kankan mọ́, gbogbo ẹ̀ka yí bóbóbóbó.
Kò yí bóbóbó lọ́dọ̀ tèmi o. Àtọ̀ ó ṣe máa yí bóbóbó. Àtọ̀ kò yí bóbóbó o. Mi ò mọ nǹkan tí ẹ̀rí tẹ̀ fi ń sọ pé ó yí bóbóbó.
Kókó tí a di ní. Àti jẹun gan gbà mí ò tẹ́rìbù.
Ẹ òótọ́ nìyẹn, àmọ́ Ọlọ́run á máa gbà fún wa ni. Gbogbo wa la máa rí tiwa ṣe. Ìwọ ńkọ́?
Èmi náà lágbára Ọlọ́run, èmi náà máa rí tèmi ṣe lágbára Ọlọ́run.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀? Ìwọ ńkọ́?
Àtèmi náà o.
Ẹ̀gbọ́n ẹ̀yin méjèèjì, gbogbo yín gàn. Tó bá tiẹ̀ ló fẹ́ rí tiẹ̀ ṣe, ṣé bíi ti Bádéjọ ni? Bádéjọ tó jẹ́ wípé bí contact kan ṣe ń wọlé báyìí ló ń gbé kan lé lórí, bí kan ṣe ń wọlé báyìí ló ń gbé kan lé lórí báyìí ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká mú tiẹ̀ kan kúrò. Ah, ah, ní business tá à ń ṣe yìí, I've always known Badejo to be highly diligent and of course very consistent.
Èmi wà consistent? No, mi wà diligent. No, iṣẹ́ tí mò ń ṣe tí mo máa pàdé àtàlù díẹ̀, so mi wà consistent pẹ̀lú èjì mi. Mi ò wà kó sọ ewé mo wà tó ludo, mo wà tá ń bẹ̀, no káàdì mo wà tá ń bẹ̀.
No, kọ́lọ́kọ́lọ́, kọ́lọ́kọ́lọ́.
Yes, méje.
Kọ́lọ́kọ́lọ́.
Méje méje.
Ah, kọ́lọ́ àárín ẹ̀ ńkọ́?
Rainbow ni.
Rainbow ni.
Yes.
Ohun yín ti ń le.
Ohun mi máa le.
Ẹ ti ń fẹ́.
Ó yẹ̀yẹ́ mi ni.
Àná.
Ó ń wò mí lẹ̀ ni. Ìwọ mọ̀ pé tágbà fi ń jẹ̀kọ abẹ́wé ló wà. Bí Bádéjọ ṣe wà tẹ́mi ń wò yìí, mo mọ̀ kó má máa fa àwọn kankan tẹ́ǹdì, ó máa ní spiritual oògùn díẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni àwúre díẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó wọ́n máa lò.
Ẹ ok, tó bá jẹ́bi tẹ́ ẹ bá wọlé nìyẹn, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí, ó better kí n kúkú sọ ń sìn kólúkálùkù yín náà kẹ́ ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ibi tẹ́ ẹ bá lè rìn sí, ẹ rìn síbẹ̀. Oògùn wà lọ́wọ́ mi o. Náà mo ní burúkú oògùn.
Bádéjọ.
Náà tó bá sọ pé èèyàn ní oògùn, mo ní oògùn. Ṣẹ́rí Bádéjọ tẹ́ ń pè mí yẹn, tẹ́ bá mọ̀ mí tán, ẹ máa yọ Bádéjọ yẹn, máa sọ sẹ́niwẹ̀ẹ́ tó bá wùn yín, ẹ wá sọ pé mú ìwá oògùn ló ń bọ̀ yìí.
Mú ìwá oògùn.
Oògùn ni mí o. Tó bá jẹ́ yẹn, mo ní ẹ wọ ẹ jù mí lọ lọ́jọ́ orí, ẹ má bọ̀ mí lọ́wọ́. Tó bá jẹ́ pé ńgbà tí mo ti fara mi hàn yín tọ́tẹ̀ tí mo level tí oògùn mi yẹn ti ń flow gan dáadáa, tí bá bọ̀ yín lọ́wọ́ báyìí, mo lè ní kẹ́ gbóná mọ́jú.
Ìyẹn ni pé o kéré lójú, o dàgbà síkùn.
Ẹ̀yin tún ní mo kéré yẹn, inú dẹ̀ ń bí mi ṣá.
Bádéjọ.
Exactly.
Mú ìwà oògùn.
Oh, fantastic. Bó ṣe yẹ kẹ́ máa ṣe fún mi gangan nìyẹn. Mo máa mú yín rìn, máa fún yín ní nǹkan tẹ́ máa fi fọ́kọ mu. Ẹ máa fọ́kọ mu tán, ojú yín máa yí
Mo fọ́ o, mo fọ́ o. Tó jẹ́ kí n tètè wá lọ parí.
Kò sí wàhálà.
Ṣé à àti bọ́wọ́ ni?
No, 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 ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ là ń ṣe báyìí. Ọ̀rẹ́ là ń ṣe báyìí.
Mo máa gbóná.
Ẹ ti fẹ́ ẹ máa gbóná jù báyìí lọ. Bọ́ mi ní fara mi hàn yín, ọ̀rẹ́ ni wá.
Mú ìwà rẹ̀ oògùn rẹ̀.
Oògùn rẹ̀.
Mú ìwà rẹ̀ oògùn rẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ parí ọdẹ kù mi.
Ẹ parí ẹ, parí ẹ. Ẹ bá mi rí bọ̀bọ̀ yẹn o. Ẹ bá mi send mail yẹn sí. Oh, very good. Bọ̀ mí lọ́wọ́. Ṣẹ́rù tí ń bẹ̀ yìí náà ni.
Èmi kẹ̀rẹ́ rù. Òpó Jésù ni mo dìrọ̀. Mo máa tó rí yín later.
Okay, no problem. Ẹ bá mi kí family o.
Wá gbọ́.
Ẹ má pẹ̀kẹ́ tó dé next meeting o.
Ah, àtọ̀.
Bá a má wò, má worry.
So ẹnu oògùn. Ah, mo fọ́ o.
Má bọ̀, má bọ̀. Ìwọ sún mímì dáadáa. Sọ mo ní láti sọ ilé fún ẹ. Mi lóògùn kankan. Ọlọ́run.
Mi ní oògùn kankan bó ṣe lè wù kó mọ. Àmọ́ lójú àwọn people yìí, bí èèyàn ṣe lè gbára ẹ̀ lẹ́yìn tí mi ò bá halẹ̀ mọ́ wọn, kí n halẹ̀ mọ́ àwọn people yìí, wọ́n á kàn máa gùn mí lórí mọ́lẹ̀ ni. Wo ọ̀rẹ́, wọ mọ́tò ẹja pàdé next week, wọ mọ́tò ẹ̀ máa lọ. Tí wọ́n bá ti bí ẹ léèrè kí wọ́n náà ló lóògùn, ṣé o ló wà ló ní oògùn mélòó wà ló pọ̀ ọ máa tán rẹ.
Èèyàn kan wà tó sọ pé òun ò ní jẹ́ kí n lu àlùyọ tó ń bá sì wà lórí òkè ìpẹ́. Iṣẹ́ kan náà lájọ́ ń ṣe o. Èmi ò ríru eléyìí o. Oríṣiríṣi mi ò ní lálùyọ. Bó tó wá mú báyìí, ó wà lọ kan orí mi mọ́bì kan pẹ̀lú òkun. Mo rí gángan fúnra mi ni o. Ẹ gbà mí o. Ẹ jẹ́ n lálùyọ, ẹ gbà mí o. Ẹ má jẹ́ n bábá ikú o.
Ok. Kí lè wá fẹ́ kí èmi ṣe?
Òun náà ni mo ṣàlàyé fún yín. Ó lóun ò ní jẹ́ kí n lu àlùyọ. Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ní jẹ́ ká jẹun ká yó, a máa kó oúnjẹ tí èmo ń jẹ ni. Ẹ bá mi ṣàánú mi, ẹ bá mi mú kóòlù lọ́nà, ẹ jọ̀ọ́.
Ok. Ẹ fún mi ní fóònù yín, kẹ́ tẹ nọ́mbà ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ kí n bá yín pè, kí n wọ́n ọ̀nà ẹ̀ pé kó kúrò lọ́nà fún yín.
N tí mò ń sọ bí n tí mò ń sọ kọ́ nìyẹn. N tí mò ń sọ ni wípé ẹ bá mi ṣe kó kúrò lọ́nà fún mi kémi lè lálùyọ.
Kò ní í dáa fún yín. Bẹ́ẹ̀ ni. Ah, ah. Ṣé ẹ mọ̀ bí tẹ́ wá ni? Ẹ mọṣẹ́ tẹ́ wá gbé fún mi bíbá yẹn ni? Tẹ́ wá ń pẹ̀rùn, tẹ́ ń lọ sọ́tún, tẹ́ ń lọ sósì.
Yorùbá ni mo sọ.
Yorùbá lẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi kọ́ńkò. Ní kíni? Àṣẹ ẹ̀ tí ẹ̀ le rárá. Ẹ wá wá síbẹ̀, ẹ ń bá mi sọ ìnà bíi pé ẹ mọ̀ nǹkan tẹ́ wá ṣe.
Ọ̀dọ̀ ẹ̀jọ̀, ẹ bá mi pa. Mo fẹ́ pa kókó lọ́nà fún mi.
Ọmọ ọdún mélòó ni àti pé kí lorúkọ ẹ̀?
Mú ìwà Bàdéjọ ló ń jẹ́. Ó ti lé lọ́mọ 40 ọdún, ó lé 40, torí mo rántí pé August ní birthday, August 25.
Èèyàn kan máa wá bá yín sìn, á gba gbogbo information ẹ̀, ẹ fún ní photograph ẹ̀.
Àmọ́ ní photograph ó tó 15, ìtọ́wọ́ agbádá, ìtọ́wọ́ bùbá, ìtọ́wọ́ sùn tó wà bí rẹpẹtẹ.
Àfiṣe lọ̀rọ̀ yín. 2.5 million lówó yín.
Ah, ẹnìkan ṣoṣo ni wọ́n pè, ẹnìkan ni. Bó jẹ́ 5 million, máa pa ẹ́. Oògùn tó lò nìyẹn nígbà bá dàbọ̀ bu ẹ̀ wá sà. Kó jẹ́ 7.5, kó jẹ́ kí n jẹ gbèsè, ó gbọ́dọ̀ kú. You must die. Ah! Àbí mo lé mi ò bá mo lù ú kò yọ. Ìwọ nìkan ló ń rówó yọ, ìwọ nìkan ló ń rówó ná. Èèwọ̀n á rò wípé ṣe ló kan orí mi mọ́bì kan tọrọ jẹ́ ká mọ̀ pé olóògùn ò lágbára, oògùn gidi wà lọ́wọ́ ẹ̀. Báyìí ṣe máa ń ṣe ní ayé àtijọ́ tá a máa ní mo sọ́lù ẹ̀ bí tí a bá ṣàṣìyàn tẹ́ni ẹ máa sọ pé mo tàtú, ó ní mo fi ní kí n jùlọ ẹ̀ bóyá o máa tàtú.
Kọ́mọ́ gbẹ́nu sọ̀hún. Ìwọ bàbá yìí, sórí pé àgbà játijàti ní ẹ́, ìwọ ń fi ikú dọ́yàn wò, ń sọ ikú lùyàn kó tàtú, so tó bá kú, ò waste ẹ̀dànù náà nìyẹn.
Mo sorry, mo sorry gan.
Àgbáyé ayé àtọ̀run ni ẹ̀yin ìka òṣì yìí.
Mr. Adétúnjì, kí ni nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi tí mo fún yín?
Ẹ kò yẹ kí n béèrè kó tó máa fún mi.
Ẹ̀ ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́ náà, pátá lájọ jẹ́ náà.
Èmi ò make ẹ̀, ìwọ ló make ẹ̀.
Báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé ẹ̀wà òkè pé kò sówó lọ́wọ́ yìí? Ṣe é sọ fẹ́mi ní pé ẹ̀wà òkè ni abẹ́sọ̀ gbẹ́ lówó lọ́wọ́, for goodness sake.
Mo sorry, mo ṣàrí pé mo ti humble.
Ẹ ti humble? Can you imagine? Ẹ ń sọ ikú lù mí, ẹlẹ́rìí kí n tátú. Ẹ sọ ikú di kélé gbé fún mi. Kí lèmi àti ìjọ papọ̀ tó bá ti wá pa mí ńkọ́? No, tí n bá ti kú ńkọ́?
Bí
Ah, gbogbo ọjọ́ tí n bá lò láyé ni mo máa fi gbàdúrà wípé wọ́n á sọ ikú lù yín.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ máa wá bẹ́ẹ̀ ṣe máa tátú.
Àmì.
Ọ́físà, ọ̀yà mú bàbá yìí jáde.
Burúkú ni èyí ò burúkú ayé àtọ̀run ni.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà.
Mú ìwà, mú ìwà, mú ìwà, I'm sorry.
Wọ́n á sọ ikú sí yín, ẹ̀ tayọ.
Ikú pa ni.
Ẹ lọ wá igi tẹ́ máa kì borí, tó bá yìnbọn fún yín tó ẹ̀ nagi sí wọn pa, ẹ̀ tayọ.
Bẹ́ẹ̀ ni kó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ gbà mí.
Àgbà òṣì.
No, Mr. Muiwa, but ìtẹ́yìn fúnra ara ń ṣe nínú ọ̀rọ̀ yìí ó pọ̀.
Sá. Bí báwo sá?
Ẹ mọ̀ pé ẹ ní nǹkan kan, ẹ ń sọ fún yàn pé ẹ lóògùn.
God bless you, sir. God bless you.
Bá a ṣe máa ń fi ọ̀rọ̀ ẹnu gbára wa sílẹ̀ nìyẹn. Téèyàn ò bá lóògùn tí ò bá lágídí, wọ́n á ṣèyàn bí ò ṣe dáa ni.
No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí irú àwọn èèyàn bíi ọkùnrin tó lọ yìí, wọ́n lé ní 50 million lábẹ́ ọ̀run yìí tó jẹ́ pé wọn kì í fẹ́ gbọ́ pé èèyàn ń fọ́nbù àbí èèyàn ń lérí. Gbogbo ọ̀nà láyé yìí náà máa máa wá láti dán wò. So àfi kẹ́ ṣọ́ra yín.
Ṣoríṣẹ́, ṣoríṣẹ́. Ṣé ọ̀gá.
Ayé ò ní mú wa sá, ayé ò ní mú wa sá. Mo really appreciate yín gan.
Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá ìpẹ́ lè ṣiṣẹ́ tó level tẹ̀ ṣe yìí. Thank you so much. Thank you, sir. Ẹ ṣé, sir.
Ẹ ṣé, ọ̀gá ọlọ́pàá.
Inú ibà ṣe é ṣí bí igbá àbárí